Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí tàbí tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi gẹ́gẹ́ bí ti tẹ́lẹ̀ náà kò yí padà, ṣe ní arábìnrin Ṣọlábòmí. Ibi báyìí sì là ń pè ní The Yoruba Classroom. The Yoruba Classroom tí a ti ń kọ́ ẹ̀kọ́ Yorùbá. Ní ọjọ́ tòní, nǹkan tá a máa máa sọ̀rọ̀ ń pa, àwọn olóyìnbo ń pè ní introduction. Introducing myself. Àwa Yorùbá dẹ̀ máa ń pè ní ìsọdimímọ̀. Fún àpẹẹrẹ, tí n bá pàdé èèyàn kan nísinsìnyí, tí wọ́n dẹ̀ sọ pé, "À, ó yá, sọ̀rọ̀ ẹ di mímọ̀ fún mi." Báwo la ó ṣe sọ? Ní ṣókí, ẹ máa bá mi kálọ. Àwọn olóyìnbo wọ́n á bẹ̀rẹ̀ pẹ̀lú "My name is, my name is." Ní èdè Yorùbá, àwa máa sọ orúkọ mi ní. Fún àpẹẹrẹ, tó bá jẹ́ wípé Tàlàbí lórúkọ mi nísìnyí, wọ́n sọ pé orúkọ mi ni Tàlàbí, orúkọ mi ni Ọpẹ́, orúkọ mi ni Ṣọlábòmí, orúkọ mi ni Tóbi, orúkọ mi ni Arẹwà. Wọ́n á tún wá lọ síwájú sí wọ́n á ní "I am 12 years old." Ní Yorùbá, a máa sọ mo jẹ́ ọmọ ọdún 12, mo jẹ́ ọmọ ọdún 13. Ìyẹn ni wípé a ti sọ orúkọ wa fún ẹni yẹn, a sì tún sọ iye ọmọ ọdún tí a jẹ́. A wá sún síwájú, àwọn olóyìnbo máa ní "I live in Lagos State." Àbí ibikíbi tá a bá ń gbé. Àwa Yorùbá máa sọ wípé mò ń gbé ní ìlú Èkó, mò ń gbé ní ìlú Ìbàdàn, mò ń gbé ní ìlú Ògùn. Ibikíbi tá a bá ń gbé, a máa fi sí ẹ̀yìn mò ń gbé ní. Àwọn olóyìnbo máa sọ pé "My hobbies are", àwa máa wá sọ wípé nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe ni kí n máa wo eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. My hobbies are watching football. Tàbí ká sọ pé mo fẹ́ràn kí n máa kàwé. I love reading. Nǹkan tó bá tẹ bá fẹ́ràn láti máa ṣe, ẹ máa fi sẹ́yìn pé mo fẹ́ràn láti máa. My hobbies are. A tún wá sọ pé my best food is, ìyẹn túmọ̀ sí pé oúnjẹ tí mo fẹ́ràn jù ni ìrẹsì àti adìẹ. Àwọn olóyìnbo máa ní chicken and rice. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni àmàlà àti gbẹ̀gìrì. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni iyán àti ẹ̀fọ́ rírò. Ní ṣókí lénìí, ìsọdimímọ̀ wa kò jù báyìí lọ. A ó sì máa tẹ̀síwájú nísinsìnyí. Ṣùgbọ́n ká tó wá máa lọ o, mo fẹ́ kí ẹ like, ẹ comment, ẹ subscribe, kí ẹ dẹ̀ share fídíò yìí pẹ̀lú àwọn èèyàn yín. Ẹ má gbàgbé nǹkan tí a ti kọ́ lénìí o. Mo fẹ́ kí ẹ sọra yín di mímọ̀ fún àwọn èèyàn ní àyíká yín ní èdè Yorùbá bí ẹ ti ń lọ. Títí tá ó tún fi ríra, ó dàbọ̀.